I don't think it is right for us to be doing this to ourselves. Because you are seeking for justice, others are seeking for justice. Why must you decide to punish those because of your own interest? I'm not satisfied. I've been kind of, you know, I'm not satisfied. If today we are told that, okay, CY, Darosha, others has been recalled and they are detained for the death of Mohbad, many people will be happy while some will not. Okay, at the end of the day, if CY is, you know, found culpable, guilty, Darosha guilty, and the trophy doesn't belong to anybody. It is going to be a collective effort. So the glory is collectively, and everybody will jubilate, not one person. Not one person. Nobody is dragging the front or for back. No. That's why I said sometimes ago, make una just leave me for middle where I dey. I no dey front, I no dey back. Make una just leave me for middle where I dey. Because you are giving people a different pictures of yourself. When you start dragging, you want to be at the front or you want to be at the back, you give people a different picture of yourself. And if you dey front, no forget say some people dey back. At this time around, forget we wey we dey the middle, forget us. But you that you are at the front, don't forget that some people are at the back. Because if you are at the front, it is only simple English, only one word will turn you around. You that you are at the front before, you go back. People at the back will come front. But me, wey I dey middle, I still dey where I dey. By the time they tell you about turn, you no dey watch them when they do left, right, left, right, left, right. About turn. People wey dey front don go back. People wey dey back go don come front. But me wey I dey middle, I dey where? I still dey my middle. I no dey drag front with anybody. I no dey drag back with anybody. I'm a friend of all. I no be enemy to anybody. You don't need to come out and tell the whole world that you are who you are not. At the end of the day, wàá jẹ̀bi. Ayobami AP, thank you so very much. Much love. Because don't forget that there are do and don'ts. Don't forget that there are some steps you are not even allowed to take. No one instructed you not to, but within yourself, you should know that, no, I'm not allowed to do this. If they don dey see you, you need to be careful. My late dad, k'Ọlọ́run bá mi fọ̀run kẹ́ bàbá mi. IMS, much love. My dad will say, olórúkọ òun làbùkù ń wá káàkiri.
Ẹni tó lórúkọ òun làbùkù ń wá káàkiri. If you felt you have a lot to talk about, just go out and do it. You don't need to go out and rubbish people stylishly. And you later felt as if you don't know. No, things are not done that way. Things are not done that way. Try and be careful. You see, when you respect people, you'll be respected. Respect is not what you buy. You don't earn respect, you work for it. You work for respect. When you respect people, you'll be respected. I'm still trying as much as possible not to use any foul language, not to use any filthy, dirty words on anybody. Please. Please. Some people were there with him today saying, my name was mentioned categorically. The likes of Arifa, I was used as an example. I was just smiling. I was at the platform, but I didn't even give any sign. I didn't type. I didn't request. Nobody know that I'm there. The lady talking says it is because he did not allow other hosts that they used to use people to collect money. The hosts that used to use Prime Boy and Spending to collect money, it is because he did not allow them to use the nurse to collect money. That is why they team up against him. Ankali. This case is somehow funny to me. Initially, assuming Prime Boy is not from Okeletu, maybe many people don't even know why I'm interested in Prime Boy's release as at then. It is because Prime Boy came from that same Okeletu. And all the private investigation we've done point no accusing fingers to that boy. All the investigations so far point no accusing fingers to Prime Boy. Now, if we can go as far as finding out that Prime Boy is innocent, he knows nothing about this whole saga, then what is the sense in not helping him? So far we know that he can also help the case. Then we need to help him to help the case. I'm one of the hosts who collected money for Prime Boy. Yorùbá will say, tí òwe bá jọ tèèyàn, téèyàn ò bá lè sọ̀rọ̀, ẹ̀rù ìjà ń bàyàn ni. Tí òwe bá jọ tiẹ̀ tó lè sọ̀rọ̀, ẹ̀rù ìjà ń bà ẹ́ ni. The problem here is this. I'm not trying to condemn anybody, but I just want people to reset their mind. It is highly important. You see, mindset, it is highly important.
I don't have any reason to tarnish anybody's image. I don't have any reason to go against anybody. I don't have any reason to condemn anybody's effort. Even the anti-justice, I don't condemn their efforts. I listened to them last night. I was like, wow. So ẹ ti ẹ̀gbọ́n díẹ̀ báyìí. Because one of them was saying something reasonable, extremely sensible, saying she's tired of all this nonsense that they are doing.
Òun ló wà lórí fóònù yìí, mo ní láti parọ́, mo lẹ́lẹ́rìí because èmi àtọ̀rẹ́ mi la jọ wà ń bẹ̀. And she now mention, she say, "Ah no, a máa dúró di after the justice." I say, "Ah, ah, after the justice?" She said yes. I said, "Okay, tó bá jẹ́ nǹkan tó fẹ́ nìyẹn, no problem about that." So when this argument came up this afternoon, I'm like, ah, ah. Then I now call my auntie and like, auntie like, so this particular ọ̀rọ̀ tí wọ́n raise ń bí báyìí, somebody told me ní Nigerian house nígbà tá a lọ. So my auntie now say, "Eh, mi dey pay attention." Mo ní okay, ẹ̀yin lè má pay attention because ẹ̀yin ń pariwo, ẹ̀ ń pariwo. I now click on that picture, DD whatever. And I said, "Ah, ojú tí mo rí nìyí." I brought the picture. I said, "Hey, the same lady that told me this thing. No, ni. So that was why I sent a request to come up. Darling, you know, I told you that day. I said, nǹkan tó ń sọ yìí, if you are not sure of it, don't bring it up. You came with Lenchi that day. Ìwọ àti Lenchi lẹ́jọ́ wá láti London. Because I asked you, I say, "Ah, so you guys are still going to Washington DC?" You say yes. I say, "Oh, okay. Have a safe trip." So that's all I knew about this matter. Me, I don't really know anything. I don't come up. I don't talk. But just because the way tí ó fi ń drag West Ojo yẹn, I was so upset and annoyed. I'm like, ah, ah. Because even Yeye Kudi called me a thief lórí platform ẹ̀ ń jọ́ tó ń drag Westo tí mò ń comment because me, I don't talk. Then I say, "Ah, Yeye Kudi, why are you dragging Westo?" Yẹn tẹ̀ ti pẹ́ o, that was last year. So I was like, ah, ah, again, you this guy, I mean, you this DD whatever, raise this issue again. Mo ní okay, fi fídíò yìí hàn mí or audio. You say, ah, kí n má worry, since Arifa knelt down in an hotel begging that ẹ pa mí sílé. Okay, exact word you use, ẹ pa mí sílé, ẹ má pa mí síta. I'm like, what? He said that? You say yes. Ó wà lórí òkè bẹ́ẹ̀, ó lè já mi o tí bá parọ́ mọ́ mi ò parọ́ mọ́yàn mi ò then come up. So that's all I need to chip in on this matter. Thank you.
God bless you, ma.
You're welcome.
Why will you keep going around to destroy people when your own e dey your body? Didi Drew. Kí ló lọ ṣe ní kí ló wá ṣe l'Amẹ́ríkà? Wọ́n gbé ẹ wá sùn ni. Ṣé o rò pé nǹkan tí wà àti Lẹ́ǹtì náà ń ṣe ní kọ̀kọ̀? Ṣé o rò pé kò tú síta ni? Lẹ́ǹtì náà tó yẹ kó ṣe owó, tóun náà ṣe owó direct. Ẹ̀yin olóṣó burúkú, kí ló fi yàtọ̀ sí Wùnmí? Ẹ̀yin olóṣó olóbò olóbò pure water tẹ́ ń tàdí kiri títì. Rubbish. O dẹ̀ mọ́rọ̀ ọmọ ọlọ́mọ sẹ́nu lá o mọ́rọ̀ ọmọ ọlọ́mọ sẹ́nu, ò ń sọ kiri, ẹ̀ dẹ̀ ní evidence tẹ́ ń gbé kiri. Ṣé wo ò jalè rí ni? Ṣé Westo ló máa kọ́kọ́ gba owó lọ́wọ́ èèyàn ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń káàkiri yìí náà, ṣé torí àṣírí yín ò tú? Ṣé kò sáṣírí yín ta ni? Ẹ dẹ̀ mọ́rọ̀ ọmọ lẹ́nu sí títí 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 títí, ẹ̀ dẹ̀ rí evidence kankan mú jáde. Wọ́n ní kó o dúró dìgbà tí wọ́n bá ṣe justice tán, o dẹ̀ ṣe post ọmọ yẹn lánàá kó jalè. Ká máa post wọn náà kiri pé wọn náà ń ta òbò kiri, ó tòbò ní London, ó tún ta lamẹ́ríkà. Ẹ̀yin ìrankíran yìí, ṣé justice náà lẹ́ ń jà fún yìí? Nonsense.
Who drop her now? This is not fair.
I think our network is challenging. She said it earlier.
Please, she should come back again because these are the kind of things we don't want.
Ẹ pariwo kiri, Westo jalè, Westo jalè, Westo jalè.
Among
Èló ni Westo jí? Èló la rí fájí?
Mommy ẹ ní sùúrù.
Ó jókòó sí London bẹ́ẹ̀ yẹn. Ìgbà tí ọkọ ẹ lọ sí Nàìjíríà ń sìn yìí, evidence wo lọkọ ẹ mú lórí mú bọ̀? Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń fi life wọn tó ń risk life wọn yàrá ń díẹ̀, ẹ máa sọ pé wọ́n jalè. Èló lẹ dá gan tí wọ́n jí?
Sorry, Mommy Anikisha, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Òbò ni wọ́n fi ṣe justice.
Ẹ má bínú. Ẹ jọ̀ọ́,
Nonsense.
this is what we are saying. These are the kind of thing we don't want in our society. Now you've been calling somebody a thief since December 23rd, and you're just being asked a simple question. Why are you calling this guy a thief? And you said, they said we should wait. First of all, that response kò mú ọpọlọ wá. They said you should wait after justice. So if this justice lasts for 5 years, we should wait for you. As in, there are some people that should have sense, but the way they do, I don't know why. Is okay anyway. Common sense is not common. If you've called somebody a thief, you should be able to ascertain what the person stole. It's simple, and if you cannot do it till you bring out your evidence, you keep short. You don't keep defaming people all around. You don't do that. You don't need it. Ẹ má jẹ́ ká máa ṣe gbogbo eléyìí now. It's not needed. And now you see what Mommy Taiwo said when he saw you guys in the US. You see all this whole thing. So if you want to be, oh, I don't like all this kind of thing. Eh? Please, let's get some. If you have personal beef, if you and your boyfriend have personal beef with Westo, you guys should settle it. Every time Westo, Westo, Westo. The same way you people abuse Prime Boy, Prime Boy. I'm so shocked now that less than a month you started supporting Prime Boy again. You've dragged Prime Boy so painfully on your platform. And now you are now supporting him to the extent that you even contributed for him. Should we now conclude that even ab initio you guys were being stupid, that you don't even know what you are doing? Because at this stage and time, anybody you are supporting, you need to know the fact. And anybody you are dragging, you need to be sure that of what you're dragging, who you're dragging for. That means you've been dragging Prime Boy ever since blindly. And now you are still the same person that is supporting the guy less than 2 weeks ago. That same person you called to come and see you when you got to Nigeria. Now the same person you've dragged, dragged, dragged since December last year. Títí wọ beginning of March. You are now still contributing for that person. Are you people really okay? Àbí any mental issue ni? Because if this mental issue is common to all you people in over respect to people that are in overseas, oh, small thing, mental issue. Ẹ máa ronú dáadáa now. You need to know do when you come to public. There's a thing the Didi draw àbí kí ni wọ́n ti porúkọ yín, mommy. There are things you do in your closet with your boyfriend. When it comes to space, social media space, it's a different ball game entirely. You choose your words. And if you know you cannot ascertain what this guy stole, till then, the people, the day, the elders, the person you call elders, that so we have elders on TikTok that are advising you to wait till after. Hey, gbogbo yẹn ẹ fẹ́ jèrè ṣá. You now have elders on TikTok that advise you to wait till after justice before you bring out proof. Where are we going to? Why is all this unnecessary ranting up and down? Stop disturbing.
Good afternoon, everyone.
Mommy, light on, please hold on. I will soon round up. Stop disturbing everybody. Stop calling. If you know that you cannot tell us what Westo stole, then you keep quiet now. Ṣé bóun làṣírí ti tú ń sìn báyìí? Àṣírí ti tú now. Eh? If you call somebody Ole, Ole will call you Olosho. And Olosho was being confirmed. So you people should stop all this washing your dirty
Gbé sùn ni o, wọ́n gbé sùn káàkiri ni o, wọ́n gbé sùn ni o.
lineage, your dirty lineage outside. You dragged Prime Boy, you still said Baba will go down.
Ju aṣẹ́wó olóbò pure water, wọ́n gbé ẹ wá sùn lamẹ́ríkà ni.
You still said Baba will go down. I don't understand which stupid person tó máa rí case tó máa ní Baba will go down, Baba will go to jail. Ṣé ẹ̀ ń ṣe èrè ni?
Ẹ̀yin náà pé ẹ jẹ́ kọ́mọ yín kúkú náà, kọ́mọ yín kú ikú tí Mohbad kú, kẹ́yìn náà wá máa kẹ́nìkan wá máa sọ wípé ẹ máa lọ sẹ́wọ̀n, kẹ́ máa wò bẹ́ ṣe máa gbà á. Anything you have today, Ọlọ́run ló fún yín náà. Ẹ̀ ń ṣọlọ́run. You are not God. If you know you are tired and your mental health, because that's what you people keep shouting, mental health, mental health, ẹ lọ gbé mental health, kẹ́ lọ jókòó síbì kan. Ẹ jẹ́ káwa ta ní mental
Ìyàwó Lenchi o, justice ló sọ wọ́n dolóko àtòbò. Ṣe ti gbọ́? Ibi justice náà ti rókò àtòbò wọn he. Òun ti fòbò ṣe justice nìyẹn. Ó wá rò pé òun lè ṣe yẹ̀yẹ́, òun lè ṣe yẹ̀yẹ́ Westo. Kó mú proof jáde fún Westo. Olóbò pure water.
Ẹ jẹ́ kí bóyá ó nídìí, ó fẹ́ kí Westo kó nà sóhun ni. Ó dà pé ó ń wá ti Westo ni, ti Lenchi ò tó ni. Bóyá kí Westo kó nà sí i, because olórí burú tó bá ń ṣe olórí burúkú ǹgbà tí ò ká ṣe pé bóyá ó ká nǹkan tó jí mọ́ lọ́wọ́, wọ́n ní kó fi fọ́tò hàn wọ́n, kò lè rí fọ́tò mú sílẹ̀ sí ó ṣì ń pọmọ lọ́mọ lólè.
Ṣé rí ìgbà tán wá sí New York yẹn, ìgbà tán wá sí New York, tá lọ bá wọn ní Nigerian House, ibẹ̀ mo ti mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀, nítorí ìgbà tá a débẹ̀, tèmi débẹ̀, nítorí gbogbo print out ẹni tó wá ṣe nǹkan ní New York tó ò gbé nǹkan kan dání, tó ò print wá, èmi mo ṣí jí láago 5 àárọ̀ tí mo lọ tò sí kọ́ ẹ̀ ní UPS láti lọ print gbogbo document tá a fẹ́ fún wọn ní Nigerian House àti tó máa lò ní Washington.
Ẹ jẹ́ kí Westo nà sí olórí burúkú ni.
Ìgbà tí n dẹ̀ débẹ̀, mo rí pé àwọn méjì yẹn náà lọ wà ń bẹ̀. Èmi ni mo approach girl pé, "Ah, kí ló dé?" Mo ní ẹ sọ kínní fún àwọn arífà ni àti Westo. Bó ṣe dá mi lóhùn, mo ti mọ̀ pé ìbínú wà ń bẹ̀. Mo níbẹ̀ èmi ń sọ káàkiri orí platform pé nǹkan báyìí báyìí ló máa ṣẹlẹ̀. Ó lóun gbọ́ ìyẹn gẹ́ yìí. Ó lóun dẹ̀ sọ fún Lenchi pé woman kan wà ń bẹ̀ tó ń sọ ní láìtàn, òun dàbò òun ló ń polongo kínní káàkiri o. Bẹ́ẹ̀ bó ṣe sọ̀rọ̀, èmi ò dẹ̀ kọ́ bí ara sí wọn mọ́. Èmi tèmi fún Sanwó-Olú lèmi ń fún lẹ́pọ̀n ni mi ń pariwo Sanwó-Olú ni mi ń kígbe ń tèmi níwájú Nigerian House, torí gbogbo àwọn Nàìjíríà tó ń wọ ọbẹ̀ tó fẹ́ lọ gba visa, gbogbo wọn ni mi ń approach, ni mi sọ fún wọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Àwọn lòmí ò mọ̀. Ibẹ̀ lèmi tí ń pariwo bẹ́ẹ̀. Àbúrò mi tó bọ́lẹ̀ yìí ló pàkíyèsí mi sí ìgbà tá à ń lọ, ló ní, "Àǹtí Láìtàn, ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ ni. Kí ni woman, kí ni Westo ṣe fún lady yìí?" Bó máa ń pe Westo ló lé mo ló lè bí ti báwo. Kí ni Westo jí? Ó ló sọ pé òun ní proof pé Westo ń bẹ̀bẹ̀ lóòótẹ́ tó ń bẹ̀bẹ̀ kán pa òun sílé, kán má pa òun síta. Mo ní, "Ah, for real?" Mo lóòdè sọ fún mi ìgbà táwa ń bẹ̀, èmi á béèrè lọ́wọ́ ẹ̀ náà. Ah, ó lóun engage ẹ̀, òun bá sọ̀rọ̀ pé, ah, kí ló fẹ́ fa gbogbo eléyìí? Why tẹ́ tó ń pe Westo lólè? Kí ni Westo jí? Kí ló gbà? Ó ní òun ní proof lọ́wọ́, òun ní fídíò lọ́wọ́. Mo ní, ah, mi ò mọ̀ o, èmi ò dẹ̀ kèmí dẹ̀ délé jọ́ yẹn. Bá ṣe kúrò ńbẹ̀, Àrífà ń ṣe show. Mo dẹ̀ parí fa, mo lárífà mi ń bínú sí yín, omi ò láì nǹkan tẹ́ ṣe, because ó yẹ ká pọ̀ ju eléyìí lọ nà ó. Mo lẹ́yìn gan ò bá wa gbé kinní yìí, èmi ò mọ̀ pé wàhálà wà láàrin wọn. I don't even know. Mo lẹ́yìn dẹ̀ bá wa gbé kinní. Mo tún sọ fún Westo náà lórí Westo, mo ní, "Westo, ẹ̀dẹ̀ jẹ́ ń dààmú láàkẹ́, jẹ́ ń dààmú lọ sí Nigerian House, máa lọ pariwo. Èmi ò mọ̀ pé yín gan ò gbé kinní yìí nà ó. Ó ṣe jáwa bíi àwa mélòó la wà ń bẹ̀? Gbogbo wa tá wà ń bẹ̀ gan àjú 7 to 8 lọ. Àwọn àbúrò mi tó bọ́lẹ̀ yìí, mo lọ ń pick wọn lé mi, mo lọ gbé lé, mo tún lọ gbé ọ̀rẹ́ ẹ̀ ńlé mi, mo lọ ń gbé wọn lé, torí gbogbo wọn náà mọ̀. Èmi mo jí láàárọ̀, mo bẹ̀rẹ̀ sí lọ ń gbé wọn nílé ní kọ̀ọ̀kan. Èmi ò mọ̀. Ìgbà tó ń sọ̀rọ̀ sí ni ìyẹn bá pè mí pé, "Àǹtí Láìtàn, woman yẹn rèé." Mo ní, "Woman wo ni tó tẹ̀?" Ó ní girlfriend ẹ̀ Lenchi tó bá wá. Mo lóun kọ́. Ó lóun ní sẹ́ẹ̀ pé because ó ti mention ọ̀rọ̀ yìí fún un. Mo ní, "Really?" N bá lọ wo picture ẹ̀, n bá send picture sí. Mo ní, "À, gẹ́ẹ̀ náà rí òótọ́ mà ní." Bí yẹn ṣe lóun máa kò dẹ̀ bọ́, kò dẹ̀ wá sókè rí o. Bó ṣe lóun máa lọ sókè láti lọ confront ẹ nìyẹn pé o ti sọ kínní fún un náà, tóun dẹ̀ ní kò mú prove wá, tóun mú prove wá. Why? Kí ló dé tóun damage, tóun bú ẹni ẹlẹ́ni ẹ, tóun blackmail ẹni ẹlẹ́ni? Kò dá náà.
Ó fẹ́ la píopío Westo ni, ó fẹ́ la píopío Westo, olórí burúkú ni.
Arífáṣù ń gbọ́ mi. Tíyan ok, àtẹ̀wá gbà kátẹ̀ èmi báyìí, ibi tí mo wá dúró sí lélẹ̀, this is my own conclusion. Kátẹ̀ gbà pé December 23 Westo jalè lóòótọ́, èmi ti dáríjì.
Mo ti move on. Mi ò máa support ẹ̀. Mo na go die. I don forgive am. I no know wetin una wan gain. Una ṣá wọn
York Daddy, ibi tí wọ́n bá ti ń ṣe náà lèèyàn ti ń jẹ. York Daddy, ìgbà tó ń ṣe movement kan bíbá ẹ̀ nígbà tó ń ṣe kí lorúkọ ẹ̀, George Floyd, owó náà díjà láàrin wọn.
ìyá ṣá wọn wọ́n ṣàfẹ́ léèyàn, wọ́n fẹ́ léèyàn kúrò lẹ́yìn bọ̀bọ́ yìí.
Gbogbo àwọn tó dẹ̀ lówó, gbogbo wọn forgive, wọn forgo. Bí tí wọ́n ti ń ṣe lèèyàn ti ń jẹ. Ó ń ṣẹlẹ̀ everywhere, everywhere ló ti ń ṣẹlẹ̀. Wọ́n gbé GoFundMe síta, a bẹ̀rẹ̀ sí ń dáwó sí. Àṣẹfẹ́ GoFundMe ni àmọ́ àwọn ọmọ mi gbogbo wọn náà wọ́n dáwó sí, wọ́n wà nù group. Ìgbà tó di pọ̀rọ̀ ọjà dé, wọ́n yọ kúrò nù group. Dandan kọ́ tó o bá ṣe yọrọ ẹ kó ń bẹ̀, wọ́n force ẹ láti ní o dáwó náà. Ó ń ṣẹlẹ̀ everywhere ló ti ń ṣẹlẹ̀. Daddy York, everywhere ló ti ń ṣẹlẹ̀. Anytime tí disaster bá wà ń bí báyìí, ìgbà tí Sandy, àbúrò mi tó bọ́lẹ̀, gbogbo inú ilé ẹ̀ báyìí ló flood. Gbogbo inú ilé ẹ̀, kò mú aṣọ ẹyọ kan kúrò nínú ilé. Yìí tó bọ́lẹ̀ tó sọ̀rọ̀ yìí, wọ́n ṣe GoFundMe, wọ́n dáwó, gọ́ọ̀mẹ̀ntì fún wọn lówó. Àwọn tó kówó jẹ kówó jẹ, wọn ò ti torí ẹ̀ pa wọ́n nà ó. Ibi tí wọ́n bá ti ń ṣe ló ti ń jẹ. Come on.
Somebody that you've been calling a thief since December 23, are you not tired? Are you not tired? Eh? Okay, una still talk say e steal. Once e come online, in people in show go enter 500, 400. Una wey no steal, na go come online, hardly we go see 200. Ẹ lọ jókòó jàre, kí gbogbo yín lọ wábì kan kẹ lọ. Ẹ ṣèbí àṣírí yín ti ń túbà ẹ̀ ńlá pípẹ́ ara yín kiri. Àwọn ní òyìnbó ìsọnù. Anybody tó bá wá síbẹ̀ tó bá sọ accent fún wa tí
Ṣáà ń sanwó fún wọn ni? Ṣọ́ ń gbowó lọ́wọ́ wa ni?
ẹnu ẹ̀.
Àwọn ọmọ ọlọ́mọ, àwọn ló ń risk ẹ̀ náà. Ẹ́ ṣọ́ ń sanwó fún wa ni? Ìjọ kan wà tárífà tó fẹ́ kó lóòótẹ́ tí mo ní á ń bò lẹ́ ń lọ, ń bò mo kàn déédéé parúfà ni. Ó ní mọ́mì àwọn láti kó lóòótẹ́, kí ló dé? Ó ní wọ́n ti lé àwọn òrówó san. Mo ní á torí ẹ̀ ní ẹ padà síbẹ̀ jàre. Ẹsẹ̀kẹsẹ̀ mo send owó sí wọn. Ẹ padà síbẹ̀ kẹ́ tún lọ kẹ́ lọ sanwó. Bó ṣe rí nìyẹn náà. Àwọn ló ń fowó ran wọn rán gbogbo nǹkan tó ń ṣe. Ṣé nítorí àwa l'opportunity àti wà ń bíbà tàdé máa fún wọn ní tọ́rọ́ kọ́bọ̀ yẹn wá mì pé ká máa sọ kiri ni, àbí ká máa fi receipt hàn kiri? Kí ló ń ṣe yín náà?
Yeah, let me say, Mommy Lighto, let me say something. Oh yeah. Anybody wants to support Prime Boy? Yes, Emilio, I'm romancing suspects. Prime Boy, Nimo romance suspect. Anyhow you want to.
One, I'm very sorry for what happened yesterday. Oh, I don't mean to.
Mommy, don't mommy, leave that one. Don't worry. Somebody just paid, mommy, don't worry.
Sorry, okay?
Somebody just paid 50,000 naira for Prime Boy. Oh yeah, if you want to contribute, contribute more. Sure, you know when you come with receipt, your receipt.
Okay, send me. Where am I going to pay it? I'm ready to pay it, and you know me now.
Mommy, I'll send.
I will pay it.
Mommy, I'll send you account number.
And hold on.
Anybody that wants to pay. Okay, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
And hold on now. And jọ, jọ, and Biko, Biko, hold on, hold on.
Pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́, sorry.
Let's deal with one. Let's finish with one. Now we are through with this Mr. and Mrs. Mr. and Mrs. We are through with them. When you sabi say,
York Daddy, Mr.
ma,
and Mrs. Obo Promo.
àwọn ló tiẹ̀ mọ̀. Tẹ́ bá ti mọ̀ pé ẹ lè sọ nǹkan tó jí ń gbá yín, ẹ yé pé bọ̀bọ́ yẹn ló lè. So tẹ́ bá tẹ̀ wá pé lólè gan, ẹ kò wá sílè tó kàn wá. Àwa tiẹ̀ ti dáríjì tó bá jalè, àwa ti dáríjì, àwa ò lè kúrò lẹ́yìn ẹ o. Ẹ bá sọ pé amúrọ̀bà ni, àwa like ẹ̀ bẹ́ẹ̀. You understand? A lè kúrò lẹ́yìn ẹ̀, a lè kúrò lẹ́yìn Arífá, a lè kúrò lẹ́yìn Perkins. Gbogbo àwọn tẹ́ lọ ń ṣe meeting pẹ̀lú, wọ́n máa ẹ fẹ́ kọ̀yìn wọn sí. Ó ní I've told, ó ní ọmọ àlè yẹn náà fi Yorùbá, ó fi accent sọ, I told Arifa, don't let them stay in your right, don't let them stay in your right. Gbogbo yín ẹ jẹ́ lọ mú Valium 5 kẹsùn, àbí kẹ́ mú lọ oògùn tó máa fún wèrè Largactil. Ó dàbí pé ó wà lára oògùn tí Karimot prescribe fún Mohbad. Kẹ́ lọ sùn gbogbo yín. Wọ́n tẹ̀ wá ti gé wa létí lọ báyìí. Àwa àwọn eléyìí, Perkins, Arifa, Westo, wọ́n wà ní Nàìjíríà, wọ́n dẹ̀ ń support justice for Mohbad. Kò sí kankan tẹ́ máa sọ against wọn.
Dọ̀dí yá kí wọ́n ti mọ̀ kankan ni ẹja gba justice tán. Tá a bá bẹ̀rẹ̀ sí í ju gift wa Fárífà àti Westo, wọn á lanu ni pé yéè kí leléyìí.
Kò sí nǹkan tẹ́ àti Veron, kò sí nǹkan tẹ́ tẹ̀lé sọ gbogbo.
Ẹ wọn á lanu ni.
I will love you guys. You guys are doing well. Continue doing what you're doing.
Don't listen to Ariwoja. I call them Ariwoja distraction. God has been supporting you guys. Yeah, you said something in your submission. Nobody is perfect. Even the person calling now, the person that is calling Westo Ole, we've seen that she too, she's yeah, is transformally related. You know.
Ashana, Ashana Nisa, yeah, Young Daddy, Ashana.
So let's leave that. Let's We will preach.
Obo promo.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Don't let us call anybody names. Let's preach peace. You know, tomorrow is Sunday. We're going to church. We love Jesus. Jesus loves everyone. Let's preach peace. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Eléyìí àbí homo.
Ele ọmọ ń bí 1 million. Ẹ jọ̀ọ́, Arifa Westo, ẹ̀yin lọmọ tó lọmọ pa. Ẹ ó yá, ẹ̀yin ni host tó na host pa. Ó yá, ẹ wà okay. You understand? Don't be discouraged. I understand. You said something earlier on I didn't agree with you. If somebody come up and call your name, you need to look at how many people are supporting you. You can't, because of what they said on one platform, and you now neglect us that we've been your faithful fan from the get-go of injustice, and you be like you want to be depressed. No. Ẹnìkan ò pọ̀jù gbogbo wa lọ o. So please, let's stay focused. Justice for Mohbad. A lot of things are happening that we need to talk about. We need to discuss. Please, let's leave Mr. and Mrs. alone. Don't let us talk about them and let us move on. I beg everyone. Perkins, we love you. Arifa, we love you. Westo, we love you. Paparano, you are doing great. All the hosts, the Ish, my super brother, wonderful brother, you're doing well. You guys are great. You're trying your best. You understand? So thank you very much. On this note, I rest my case.
Thank you so very much, everybody. I really appreciate everyone. At times, it is emotional when you're being shown unexpected love. But glory be to God. Who are we, if not you people? Who is Westo? Who is Veron? Who is Arifa? Who is Perkins? Who is Papariano? Who is every host, if not you people? You'll be discouraged when you are live and you look up there, you're seeing about three, four, and you're expecting more. So who are we all, including my sisters, the likes of Makonfi, Adenike, and co. Everyone is doing a very wonderful job, a very, very wonderful job. We are just opportune to be here. That is why we are kind of being the face of the issue. But if this issue and all that, I can't feel this way. I have so big thing bigger than Lenchi and all that, but God is in control. But before then, I would love to change my mood myself. Just a particular track. I'm going to call on the likes of every lovely people here just for like 2 minutes. A particular track. Every lovely people here. Dandoski, Mariani, Crown Princess, everybody here. Yeah, I'm going to call on everyone.